Kí la rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Personally, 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 oh! Personally, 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 I go deal with you.
Make some noise! One! Let's go!
Personally, I rock your body. I promise you go hold you on tenderly. I give it to you like you never had it. She don't be judge jealous, looking jealous. Now waiting me this, back a boom boom, now waiting mess. Saga, but she know me. She talks so she know me. I don't go lie, the things within my mind. When I see you dancing, girl, you got me high. And if you wanna try, we can go there tonight. 'Cause I'm in the mood, as long as you're feeling me good, I deal with you. Personally, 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 I go deal with you. Personally, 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 I go deal with you. I go deal with you. Personally, professionally, I see what you're doing intentionally. Yeah, me want it physically. So give it to me, give it to me radically. Emotionally, psychologically, you turning me on biologically, sexually, dramatically.
I don't go lie. What?
If you wanna try,
I'm in the mood. Hey! Make some motherfucking noise!
My first time in Agege, Agege, make some noise! You know what? Switch! Switch! Let's take them back. Are you ready? Let's go! Oh! Put your hands up! Everybody put your hands up!
This not temptation. I said this not temptation. With a little confusion, evacuation.
All my friends they call me number 10, 'cause I dey play like a vulture. It's all I cannot like I check it on the bounce. I'm a shot on they can take it.
It's up to you, but I dey play
Go tell your papa, said I be the come for you. Hey, yeah, go, yeah, go,
We bring it back again. The remix.
With your busy body,
UP.
Everybody, yeah.
No, no, this is the remix. This is the remix. This is the remix.
See them, get them come back again. And this is that you get one again. All you must make everything get the love the same time. And then the best she said, start to the groove, start to the groove. You play and God, if you want love it too.
She was looking like a dynamite. She told me everybody like a dynamite. She felt like a
All this on me.
Yeah, you know, so when you move your body, hold on. You know what your body, make you watch us. I make you become people, I want to know the fight and then she said, what you say is I busy body, because I teach.
All this on me.
You know, go me, but you gon' lose control.
You gon' be in my seat,
Oh, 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 oh. You can busy body, you go such it. I will escape. I never lose control. Yeah, yeah. If I got you, when I grab you today, when I lose control. You can busy body. If I got you, when I grab you today, when I lose control. You can busy body. If I got you, I go. When I grab you today, when I go lose control. You can busy body, yeah. If I got you, I go. When I grab you, yeah, you go lose control.
Yo, Mr. P! No, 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 no!
Whoa, whoa,
No! I'm having too much fun. I'm having too much fun. Let me take you back.
What is it? Hey! Put your hands up!
You see they do me, do me, do me, do me. Now the way you they do me, girl, I love the way you do me, do me, do me, do me, do me, do me, do me. I love the way you do me, do me, do me, do me, do me, do me. Now the way you they do me, do me. You go window, my baby. You go window, you go window, oh.
Make some motherfucking noise for all your
You get to see they do me.
Hey!
I say, you get to see they do me, do me. You get to see they do me, You get to see they do me.
Do me, Do me.
Oh, listen, listen, Papi. If you do me, I do you. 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 If you do me, I do you. Do me, I do you. Do me. Okay, ladies. What a man can do, woman can do. What a man can do, a woman can do. What a man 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 can do. You saw it? They're not fit. Okay. Break it. Papi J. More 1, 2, 3.
Mr. P. Hey! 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 Hey!
Papi.
Hey! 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 Oh! Yes! Oh my God! Mr. P, you're too hot. You're too hot. You're too hot. Cool down. Cool down.
I'm too hot?
Cool down. You're too hot.
Why am I too hot?
You're just too hot.
Why?
What is your problem?
My problem is that I love this crowd, man. So, the place is... Oh, no, see. I think the place is getting too hot. Let's cool it down.
Make it come my way. I got a lot of things to say. Baby, don't be today. You dey try to run away because of another man. Yeah. Baby, cool it up, cool it up, cool it down. Yeah, I see you see me so I don't gonna let you walk away. Baby, cool it up, cool it up, cool it down. Yeah, I see you see me so I don't gonna let you walk away. She said, take me there, I wanna go there. Take me there, let's go there. Take me to that great place of wonders and wishes.
I get it too much. Say you wanna know, get about it too. Say shawarma, say you want double. Yeah. Baby, follow me, I go turn up. Catch you for bed, I go handle you. I'm on no time to the phone push. Come closer, make a sample you. So baby, follow me, I go turn up. And if I catch you for bed, I go handle you. I'm on no time to the phone push. Come closer, make a sample you. So baby, cool it up, cool it up, cool it down. Yeah, I see the ceiling, so I'm not gonna let you walk away. Baby, cool it up, cool it up, cool it down. Yeah, I see the ceiling, so I'm not gonna let you walk away. Take me there, I wanna go there. Take me there, let's go there. Take me to that great place of wonders and wishes. Say, take me there, I wanna go there. Take me there, let's go there. Take me to that great place of wonders and wishes.
Baby, follow me, I go turn up. Catch you for bed,
I go handle you. I'm on no time to the phone wash. Come closer, make a sample you. So baby, follow me, I go turn up. And if I catch you for bed, I go handle you. I'm on no time to the phone wash. Come closer, make a sample you.
So baby, cool it up, cool it up, cool it down. Yeah, I see you see me so I'm not gonna let you walk away. Baby, cool it up, cool it up, cool it down. Yeah, I see they see me so I'm not gonna let you walk away. Papi, Papi, make I take them back. How many of you remember this song? Hold on, hold on. Now if we do, now they do where we they do. Take it to church and see shoes.
Whoa, whoa. Yo, Mr. P, give them one time.
Are you ready?
One time.
Okay, good. Listen, listen. How many of you remember this song? If not you, tell me where do you go to your best friend? I'ma get him up tia mi fero, tia mi ferry, ọmọ gẹbi, àti pàdé mi, ó ti ṣe rí kó tí ọ̀dà. Ọ̀rẹ́ mi, yeah. Hey, oh, see. No, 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 no. I don't go fit take her anymore. She's supposed to be my wife in her life, to my personal person. I don't let my lesson sing. And I just swear, this no go. This not my biggest mistake, yeah. And my friends don't go see me again. And my girl don't go see me again.
Hey!
Now you tell me when do you go to your best friend? Ọmọge tí mo fẹ́ràn, tí a mi fẹ́ mọ́, tí a mi fẹ́ rí, ọmọge mi, àti bọ́dí mi.
Hey!
Ó ti ṣe mí kan tí ọ̀dà. Hey, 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 yeah. This no happen again.
Oh!
Hey, oh,
Oh! Yo, Mr. P.
hey, hey. I can't get Oshakini.
What?
What? Are you ready? What do you come? I'll do my last song before I go. Make I go. Are you ready? Let's go.
I got the power, me I know they bother. I know the footballer, but I sabi do the Ronaldo. I got the power, me I know they bother. I know the footballer, but I sabi do the Ronaldo. Take it, I like it. Take it, I like it. Oh yeah, show, no, you dey make me go mad. Oh, you dey make me wanna kiss.
Oh yeah, shake it, oh yeah, shake it, oh yeah, shake it, no, no, no.
Thank you very much. I love you. Thank you so much.
Ọ̀rẹ́ mi sáré ògo, ọ̀gbọ́n sáré ògo, sáré wá wo ìtọ́nà ògo. Ògo, ògo, ògo Olúwa ni, ògo tí mo rí ìtàn débi pé já ìtọ̀nà tó tọ̀nà gan wálẹ̀ tó. Kò sẹ́yìn tó máa lóhùn òun òṣùpá, tàbárẹ̀ ní tó sọ pé òun òṣùpá o. Kúrò lọ́rọ̀ pẹ́ ìbànújẹ́ ayé mi kó máa bọ́dún èyí lọ. Ìbànújẹ́ ayé mi kó máa bọ́dún èyí lọ. Kó máa wọnú ọdún tuntun kó máa bọ́dún èyí lọ. Àfààtò ayé mi kó máa bọ́dún èyí lọ. Kò sí kò sí ayé mi kó máa bọ́dún èyí lọ. Àlẹ́ ìbára ayé mi kó máa bọ́dún èyí lọ. Òṣùpá kó má wọnú ọdún tuntun kó má bọ́dún èyí. Ọba yára ẹ ló Mr Music tipátipá lárí àti máìsàn tó bá ti dé níbikíbi worldwide ayé tí mo alàgbọ̀n kan ló kù tó jiyàn sí. Alọ́ Mr Music tipátipá lárí àti máìsàn tó bá ti dé níbikíbi worldwide ayé tí mo alàgbọ̀n kan ló kù tó jiyàn sí. Thank you. Kò ṣàṣà ní pé wọ́n sọ pé mi lè mi ń bọ́. Àlàmọ̀ kan ló kù tó jiyàn sí. Tó bá ti gbóhùn lù tó rìnlẹ̀ létí. Àlàmọ̀ kan ló kù tó jiyàn sí. Àtàdì túwédè lọ́dọ̀ kan mẹ́mú. Àlàmọ̀ kan ló kù tó jiyàn sí. Òṣùpá àtàdì túwédè lọ́dọ̀ kan mẹ́mú. Àlàmọ̀ kan ló kù tó jiyàn sí. Sọ̀yìn lóṣùpá sátidé kan ò jẹ́ dédé. Àwa máa lọ sí ìyá. Àwọn oníṣẹ́ kì í ṣeré láti àpò òdèrè lórí wa ò ṣe ṣáyé tí. Sátidé kan ò tẹ̀lé dé. Àwa máa lọ sójà ìyá o. Àwọn oníṣẹ́ kì í ṣeré láti àpò òdèrè lórí wa ò ṣe ṣáyé tí. Àwọn sáàmù bí mo ṣe yẹrẹ mi yé lẹ́yìn ọ̀yà máa tó lóye. Gbogbo ìlú pẹ̀lú ìjọba ọ̀dọ́lọ́gbọ́n. Ẹ̀ṣá mọ̀ pé kò ṣe má balẹ̀ yìí jẹ́ o, ẹ bá bá wa jẹ́ òsọ. Tọ́lá yẹ pọ̀ owó pọ̀ owó ṣe ló pọ̀ sí i. Wọ́n pa ọlọ́pàá aláṣẹ lẹ́dọ̀tún. Wọ́n pa ọlọ́pàá aṣọ tí ẹwà ló kù o. Tábà bá wa jẹ́ òkú sọ pé ọ̀la kò. Gbogbo sílé wọ́n ní má tún wà délé. Òbílẹ̀ jẹ́ ọlá ṣe má balẹ̀ yìí jẹ́ o, ẹ bá bá wa jẹ́ òkú sọ pé ká má kọ́. Sọ̀rí ló bí mi fújì táyé ń gbọ́. Òṣùpá ló rẹ̀ tuntun táyé ń jó. Nínú lórí ó ti dàgbà ọ̀jẹ̀. Ó ti wá ní institution tó ń kọ́gbọ́n. Sáré ló bí mi fújì táyé ń gbọ́. Òṣùpá ló dẹ̀ tuntun táyé ń jó. Nínú lórí ó ti dàgbà ọ̀jẹ̀. Ó ti wá ní institution tó ń kọ́gbọ́n. Ó yá sáré dán bàbá o. Sáré dán bàbá kòkó bí ọ̀tá. Èyí wọn ọ̀rọ̀. Àmàgbàgbé bó ṣe ṣẹlẹ̀ ṣọfẹ́ jí
Sínú afẹ́fẹ́.
Ní afẹ́fẹ́ jì.
Àwọn ọmọ mi tọ̀sán tòru, àwọn ṣèlú bákàlì àbàdàlẹ́ akárásálí afáìmù àkàṣe yìí. Wọ́n fẹ́ fà mí létè kí n tù kẹlẹ́bẹ̀ jáde.
Ọlọ́run ọjà.
Dem dey play, make I for Aluya kata o.
Ọlọ́run ọjà.
Àlọ́mọ mẹ́ta, ògidì gà mẹ́ta, ògidì ẹja mẹ́ta o, rísílà mẹ́ta, olóṣòkùnpá mẹ́ta fọ́jọ́ tí.
Ẹ̀dá mẹ́ta. Bọ́jọ́ mẹ́ta.
Agogo ló kọ́ wálé wá.
We love my people. Yeah.
Oníṣẹ̀kẹ̀rẹ̀ tẹ̀lé.
Ọ̀gẹ̀dà.
Onílù mímọ́.
Onílù mi máa sùn lọ, wọ́n ti bẹ̀rẹ̀ ọmọ.
1, 2, 3, Àlọ́mọ mẹ́ta, ògidì ògidì ẹja mẹ́ta, rísílà mẹ́ta, olóṣòkùnpá mẹ́ta, fọ́jọ́ mẹ́ta, mẹ́ta mẹ́ta ni ẹ kúrò lọ́nà.
Ìgbà mẹ́ta. Lọ́nà ẹni fẹ́ wọlé wá.
Yeah.
Ẹ kúrò lọ́nà ẹni fẹ́ wọlé wá.
Ẹni fẹ́ wọlé wá o.
Ẹ yàgò lọ́nà o, ẹni fẹ́ ọmọ ológo nínú o.
Wọlé ẹ kúrò lọ́nà ẹni fẹ́ wọlé wá.
Sẹ̀sẹ̀ múrí màlẹ́kà ìbúra
Rọra ṣe o, rọra ṣe.
ọmọ ológo dídá o, ọmọ ẹ̀mí DJ put it down, T put it down, T put it down. Olóṣù ọlámú kan sí DJ put it down, put it down, put it down. Olóṣù ọlámú kan sí ìfàṣọ gbé.
Òsì ló ń tà ó.
Ọmọ yahoo tó ń gbọ́ owó tí ó tọ́jú àfà.
Èpè ló ń tà ó.
Ẹni kó mi mọ̀tà mọ́ṣáláṣí ọlọ́run wà láì.
Òsì ló ń tà ó.
Alọ kábò sí Shoprite.
Òkè. Aláàjì Qdot.
Alájì ìdúró sí rẹ o, ó yẹ kúfẹ́ kú. 1, 2, 3. Alájì ọmọdé yóò máa wọ pátá. Alájì ọmọdé yóò máa wọ gágá. Alájì ọmọdé yóò máa wọ pátá. Alájì ọmọdé yóò máa wọ gágá. Ilẹ̀kẹ̀ ti já báyìí o, alájì náà bí mú jù lọ́wọ́ ayé o, ẹgbẹ́ mò nírú pẹ̀lú wọn báyìí o, ẹsẹ̀ alájì lókè. Tá àbá àlágége. Ẹ̀yin ọmọ yìí, kí ní àdé, ẹ mà dẹ́kun ẹ̀ṣẹ̀ fún ajé, ìdílé fi tó láyìí wọ́n pátá yìí, kò dé àti jẹ́ put it down.
Bẹ̀rù Ọlọ́run.
T, put it down, thank you. T, T. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ látòrí ẹ̀mẹ̀mẹ̀. Sogúnlógójì nílé ayé.
Hands in the air, hands in the air. Let's go. Ìbàdí ìjọ wa. Ìbàdí ìjọ wa. Ìbàdí ìjọ wa. Ìbàdí ìjọ wa. Agége ẹ̀kọ́ lè rẹ̀ bọ́dì. How body? I love you. Kò lè rẹ̀ bọ́dì. How body? Dibi down. Dibi dibi. Jesus, Jesus, Jesus. Hold it. Kò lè rẹ̀ bọ́dì. How many people know say na Agege I come from? Put your hand in the air. I love you so much. If you don't say you love Baba Fela, make I see your hand in the air like this. How many people know say I collect my freedom last last? Eh? Make I tell you now something, eh? This our skin, they make all those white people, they look us like say we be criminal. Una know? If una know, make I hear and I say, oh strong. Dammy Krane, oh strong. Ojabo Kofo. Ọmọ làbá ń sìn. DJ, let's go.
It's time for the girls. Ẹ bá mi bọ́mọ méjì lẹ́tọ̀ dra. Bá mi bọ́mọ méjì lẹ́tọ̀ dance now. Ẹ bá mi bọ́mọ méjì lẹ́tọ̀ dra. Bá mi bọ́mọ méjì lẹ́tọ̀ dance now.
Everybody know, let's go.
Come my place. Jesus, show my blessing. Get my blessing. My love, that but out, baby, no time to waste. Let go. Oh yeah, double up.
Make I give you shackle. 24/7 to the Fuji. All the girls so
Onígbò ẹ bá mi wọ́n mọ̀ méjì let us ride. I love you. Bá mi
wọ́n mọ̀ méjì, let us dance now.
Ṣé ẹ bá mi wọ́n mọ̀ mílíọ̀n.
Let us ride. Bá mi wọ́n mọ̀ mẹ́rin, let us dance now.
Ìgbàgbàdì o, yàmi pé. Jíṣe jíṣe. Ẹ̀yin fún mi lọ́gẹ̀dẹ̀, mo rá bábá, mo rá bàbá. I love you, Agege. Ṣé wọ́n pé? Street is take over. If you don't say street don't take over, make I hear you say oh strong. Gbé títì, oh strong. Na so, you dey go for there, abi? You dey go for there, abi? I swear for like reach that side. That side. Una dey see me, abi? For that side, come. When I dey see that for there, I see me. Everybody dey see me, abi? Okay, now we go do something special. We go Taka Oshidano. Taka Ofodano. Taka Oshidano. Taka Ofodano. We go come do one special here. Make una dey watch me o. Make una take off una shirt. We go wave am for here, right? Take off una shirt like this, make una wave am for here like this. Take off una shirt, make una wave am like this. Big wave. 2018, Taka Oshidanu. Taka Ofodanu. Wave your hair. Wave it in the air. Big wave. Big wave. Their papa, their mama. 2018, I go buy mansion. I go buy Bugatti. I go buy their papa, their mama. Now so, keep waving, keep waving. DJ, are you ready for me? Play on me for me. Yeah, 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 yeah. Got me pray for the girls. Spells on the beat. Yeah.
Ìyá fún mi lọ́gẹ̀dẹ̀, mo rá bàbá, mo rá bàbá. It's good to be grateful. It's good to be grateful. Ìyá fún mi lọ́gẹ̀dẹ̀, mo rá bàbá, mo rá bàbá. It's good to be grateful.
It's good to be grateful. By the way, no, by the way.
By the way, that's why I dey
Push your shaku shaku out. Shaku shaku out.
As I move closer, you can start to appreciate.
You know, I say thank you, you know. DJ Oli. Ọba ní kẹ́ dábọ̀jọ, ọba ní kẹ́ fàágùn. Ìgboro ti ṣámáyá o, ìgboro ti dàrú. Ọ̀nà skibi jọ̀bọ̀, ṣàkùṣàkù. Make I see all of una put your ṣàkùṣàkù on like this.
Mo wà ń bí.
KILARIGBO.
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 Ẹ máa wọ, ẹ máa fọ.
Òun lẹ ti ń gbọ́ ẹ.
Ẹ dúró ń bẹ̀ kẹ́ wò.
Bàbá mi ò dán mọ́rán bọ̀ ẹ manage.
KILARIGBO náà.
Ṣé ti gbọ́?
Kí lẹ gbọ́? Dèrèlè ló pariwo ẹ̀yin tèmi, ó yá ẹ máa gbé lọ.